Uh-uh. Do y'all see what's happening here? Like, do y'all understand what's going on in this situation? Stop.
Ẹ káàárọ̀, ẹ káàsán o. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n káàkiri gbogbo àgbáńlá ayé. Mo sì pe ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ tòótọ́, ó yẹ wá nǹkan fìdílé. Yorùbá lọ jẹ́ ni, Ègùn lọ jẹ́ ni, Yíbò lọ jẹ́ ni, ẹ jẹ́ ká mójú ayọ̀. Ẹ jẹ́ ẹ bá mi fi wo fídíò yìí. Ẹ rí i pé àwọn arákùnrin yìí, bóyá ìgbéyàwó ni wọ́n ń ṣe ni àbí kò mọ́, wọ́n ń jó, àwọn èèyàn sì ń bá wọn jó, wọ́n ń bá wọn yọ̀. Ẹ wo ìyá tó dúró yìí. Ìyá yìí mú owó, ó fi ń ra àwọn méjèèjì lórí. Ọ̀rẹ́ mi wá ń bí o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n máa sọ pé òun ọ̀sẹ̀ èèyàn débi ipá yóò ṣe òun. Wàá gbọ́, ìwọ náà gbójú ayọ̀ rẹ kó fi wò ó. Tọ́lọ́wọ́n ọ̀bá sí wọn ní ojú inú kí wọ́n gba fídíò kó tó di pé wọ́n ó ṣe ètò ayẹyẹ yìí. Ọkọ àtìyàwó ọ̀mà ní mọ bí ogún bọ́ sínú aṣọ àwọn wọn ọ̀mà ní mọ́ bẹ́ẹ̀. Ẹni tí ọ̀sẹ̀ ni wọ́n mọ̀ máa tìràn mọ́. Ẹ̀rí nǹkan báyìí, kọ́lọ́hún kó gbà wá lọ́wọ́ ẹni tí ń sọ wa tá a sọ o. Ẹ̀rí nǹkan báyìí, ọ̀nà táyé bí gbogbo ẹni ni. Àmọ́ bóyá pásítọ̀ ni tàbálámójútó ètò ni. Ẹ wo ohun tí ọkùnrin yìí ṣe. Ọkùnrin yìí lọ́lọ́ lé ìyá yìí dànù. Tó ayé ò ní fògo wa tọrẹ o. Ẹ jẹ́ á máa kíyèsára o. Kò sọ́nà táyé kì í gbà fògo ẹni tọrẹ, látàrí nǹkan jíjẹ, látàrí ibi irú nǹkan báwọn yìí, tàbí ká máa yá aṣọ wọ̀ káàkiri. Ọlọ́run kó gbà wá o. Tó wọ́n máa fòyí sí lọ. Èmi náà, èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Gbogbo ẹ̀yàn mi, gbogbo ẹ̀yàn èèyàn mi ní ìlú Bẹ̀nẹ̀, ẹ kú àmójúbà mi. Mo dé tán. Bàtà àbí rọ́ṣẹ̀ kan nísìn, mo ti wọlé dé. Á pàdé ara wa bákan náà ní Sódèsí Makasi Àbọ̀bọ̀ ní orílẹ̀-èdè Abidjan. Ẹ mú nọ́mbà yẹn, ọmọ ọ̀dọ̀, +2348032983298. Ẹ tún gbà lẹ́ẹ̀kan sí, +2348032983298. Ọ̀gbà nọ́mbà abẹ̀nẹ̀, ọmọ ọ̀dọ̀, +22954651928. Jẹ́ n tún sọ fún ọ lẹ́ẹ̀kan sí, +22954651928. Tó yọ yẹ wá, kò ní yẹ lẹ̀. Ire o, ire o, ire kàbìtì fèyí kọ́gbọ́n lélẹ́yìí o. Ẹ̀pìn kọ́kárí, ó dàbọ̀.